Few things tí mo ti gbọ́ nínú fídíò ẹ̀, kò need kí n play fídíò ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ṣé kò máa crack? Bàbá wa Dáúdà Ẹ̀ṣinlókun Ọláríwájú, ẹ ṣeun. Àṣẹ Olódùmarè bless us all. Kò need kí n play fídíò ẹ̀ kí n fi fún ẹ lésì. The little tí mo gbọ́ ń bẹ̀ ni màá fi fún ẹ lésì. Ọmọ ọ̀sán ni ẹ́, ìwọ ló máa kó pọ́npọ́ bá, ló ń kó pọ́npọ́ bá gbogbo ohun tí ń jẹ́ Fúlàní lọ́wọ́lọ́wọ́ báyìí láti ẹnu tèmi. Ìwọ ló ń kó pọ́npọ́ bá àti past àti present generation Fúlàní àti future Fúlàní generation. Torí ìgbìyànjú dáná sun Quran, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé, ah, àwùdùbíláì mina ṣètánì rọ̀jìm, ó kinní kan kinní kan, gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, kí ló fa ẹkún? Kí ló fa ẹkún? Torí tí a bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé, tí wọ́n ka Cambridge, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè nìyí, ṣé mo pé mi náà kàwé, wọ́n wà lórí page ẹ̀, wọ́n láwọn gba ẹ̀sìn mùsùlùmí. You see, religion is just àwọn a group of àwọn òpònú ayírádà tí wọ́n ò wà well read, tó jẹ́ wípé wọn ò mọ dò nínú, ká sọ wípé nínú ọ̀rọ̀ ìgbésí ayé yìí, or technology or economics or ṣé mo wọn wà well read, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. So irú wọn ló máa rí tí ẹni tó jẹ́ wípé ó kàwé, ó kàwé, ó gboyè, máa tún lọ sábẹ́ wọn láti lọ máa tẹríba. Nǹkan tí wọ́n ń pè ní ẹrú ọpọlọ nìyẹn. Ìgbìyànjú dáná sun Quran tí ó fi owó ẹ̀ rà, tó ti ń kà tẹ́lẹ̀, tó ti nígbàgbọ́ nínú ẹ̀ tẹ́lẹ̀, tó ti ń forí balẹ̀ láti ṣe kíni, láti kírun sí Allah tẹ́lẹ̀, ó dẹ̀ ṣe kíni, ó sì ṣe níjọ́ kan, ó sì jí, ó wò wípé kíní yìí òun ò ṣe mọ́, torí wípé ó ní àrònú jinlẹ̀ wípé nǹkan yìí kò tọ́ mọ́ nǹkan àwọn baba ńlá òun. Ó dẹ̀ gbé bọ́ síta, ó dẹ̀ dáná sun. Òun ló wáá fa ẹkún ìyà lẹ́kẹ̀ẹ́ òṣì ẹ̀ Àlìfùlání ló wá bọ́ síta lójútáyé, ó wá sọ wípé òun o, tó ń sọ wípé àwọn baba ńlá òun jẹ́ nǹkan kan, kó wá sọ̀rọ̀ nípa Ṣàngó, kó wá sọ̀rọ̀ nípa Èṣù, kó wá sọ ibi tí Ọya wọlẹ̀ sí, kó wá sọ ibi tí Lágbájá wọlẹ̀ sí, kó wá sọ ibi tí Tàmẹ̀dò wọlẹ̀ sí. Ibi tó yẹ kí àwọn tí wọ́n ń tẹ̀lé yín, àwọn dìdìrín díróbó afọ́jú, bàbá mi Olúmídé Àìná, ẹ káàbọ̀, tí wọ́n ń tẹ̀lé yín, tó yẹ kán ti lu ọpọlọ orí wọn nìyẹn. Àwa lẹ mú látinú ẹ̀jẹ̀ sínú ẹ̀sìn Islam, àtinú oyún ni o, adébá Islam nínú ilé ni o. We don't even have the luxury of that opportunity láti lọ read nípa àwọn baba ńlá wa, láti mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ibi tí ìbéèrè mi ti yẹ kó wá setting fún ẹni tí ó ní ọpọlọ pípé nìyẹn. Ẹ̀yin àáfàá lẹ kọ́ wa against àwọn baba ńlá wa. Now tó ti wá di wípé àwa ti wá ń béèrè ìbéèrè, a ti wá padà sílé, ẹ̀yin wá ń sọ history àwọn baba ńlá wa fún wa. The question is, ìgbà tí ẹ̀yin mọ̀ wípé ẹni bí Burúkú tí wọ́n ẹni àìjírí, ẹni àìjí kò làwọn baba ńlá wa. Kí ló fà á tó jẹ́ wípé ẹ lọ ń learn nípa history àwọn ẹni àìjírí, ẹni àìjí kò? All tí ẹ fi ń ṣe ni wípé kẹ ṣáà fi lè kó wa ní ọpọlọ ẹrú yìí náà ni. Báwa ṣe dàgbà tó jẹ́ wípé the only thing tá à ń gbọ́ lélẹ́rẹ̀fẹ́ ni wípé wọ́n fìyàn rúbọ, wọ́n ń ṣètùtù, wọ́n máa ba ayé èèyàn jẹ́, ẹni tó ti lógo wọ́n á ba ògo ẹ̀ jẹ́, ó máa kú bí ẹni tí ò wáyé rí ni. Gbogbo nǹkan ibi láyé yìí, wọn ò fagbára wọn ṣe ohun rere rí, àfi kán fi ba ayé jẹ́. Nǹkan tẹ́ ń sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n immediately tẹ́ ti rí wípé ọpọlọ wa fẹ́ ṣiṣẹ́ padà, a fẹ́ padà sí ojú ọ̀nà ìlànà àwọn baba ńlá wa, ẹ wá bẹ̀rẹ̀ sí ní lọ máa mú àwọn history tí ò make sense. Ó wá sọ nǹkan kan, Àlìfùlání, lórí page ẹ. Ó ní kí ìgbìyànjú la ẹnu ẹ̀ àtàwa oníṣẹ̀ṣe ká sọ wípé Èṣù ló máa pa wá, Ògún ló máa pa wá, Ọya ló máa pa wá, Ayílála ló máa pa wá, gbogbo àwọn nǹkan tá a gbójúlé ní bàbá ńlá wa àti àwọn ìyá ńlá wa àti àwọn irúnmọlẹ̀ wa, páwọn ló máa pa wá. Ibi tí ẹ ti ní kí ló ti ń porúkọ ẹ̀, ìtẹ́lọ́rùn nìyẹn. Everything nílé ayé yìí is your own personal choice. Ẹ̀yin lẹ máa ń sọ wípé Allah ló máa pa yín. Àwa ẹ dẹ̀ sọ wípé ẹrú Allah lẹ jẹ́ fàkátì. Àwa sọ wípé ọmọ ni wá, a pera wa lẹ́rú anything or anybody or any of our ancestors. A pera wa lẹ́rú. Ẹ underline ibẹ̀ yẹn, Àlìfùlání. Ọmọ la pera wa, ẹ̀yin lẹ́rú. I'm talking about wípé káwọn baba ńlá wa pa wá, àwọn irúnmọlẹ̀ wa pa wá, wọn ò lè pa wá, wọ́n máa kẹ́ wa ni. Gbogbo èèyàn nínú spirituality wa, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo èèyàn ló ní ohun tí ó fi ẹnu ara ẹ̀ yàn gẹ́gẹ́ bí ìpín. Ohun tí ní kálukú bá fi ẹnu ara ẹ̀ yàn wípé òun ló máa gbẹ̀yìn ayé òun, of course, kì í ṣe kò dìgbà tẹ́yìn bá tó máa sọ wípé kógun pa wá, kí Ọya pa wá. Ẹ̀yin lóhùn tẹ́ sọ wípé Allah ló máa pa yín. Then jẹ́ kí n sáré correct Àlìfùlání. Irú ikú tí Allah máa ń pààyàn ó pọ̀ gan o, ṣùgbọ́n jẹ́ kí n sáré mẹ́nu bà eléyìí tí Akéwùgbà Gold sọ. Akéwùgbà Gold ó sọ wípé tẹ́ bá ti lọ sí Hajj, wípé ní ìgbà tí Allah sọ wípé kí ṣé Ibrahim àbí kí ló ti ń porúkọ ẹ̀, pé kó pe ìpè fún àwọn tó máa wá sí Hajj, ó ní àwọn tó jẹ́ pé Ibrahim àbí báwo lọ ṣe ń porúkọ ẹ̀, mí tí ẹ mọ kí ló ti ń porúkọ ẹ̀ tẹ́ ló pè ìpè pé kán wá sí Hajj yẹn. Ó ní àwọn tó bá jẹ́ ìpè Ibrahim, ó ní àwọn yẹn ló máa lọ, ló máa ṣoríire, ló máa ṣe gbá, ló máa bẹ́gbẹ́ pé, ló máa bá gbà mu, ló máa lọ, ló máa rí iṣẹ́ Hajj ṣe pé. Ó ní Allah kan náà ló ní wípé kí Àsàráìlù kóun náà pe ìpè àwọn tó máa wá sí Hajj. Ó ní àwọn tó bá jẹ́ ìpè Àsàráìlù, ó ní àwọn ni wọ́n máa lọ síbẹ̀ tí wọn ò ní padà wálé mọ́, ni wọ́n máa kú síbẹ̀ ni. Allah kan náà yìí náà ló ní kí àṣetánì kó pe ìpè àwọn tó máa wá sí Hajj. Ó ní àṣetánì náà pe ìpè, àwọn kan jẹ. Ó ní àwọn tó jẹ́ àṣetánì ni wọ́n máa lọ sí Hajj, tí wọ́n máa dé, tí wọ́n máa ṣèṣekúṣe, tó máa máa ṣòṣì bí ẹran tó ṣẹ́ níwò. Kí ló ti ń porúkọ ẹ̀ ló sọ bẹ́ẹ̀, Akéwùgbà Gold. Now, Allah ló fún yín ní three options yẹn. Allah ló fún yín ní three options yẹn. Èmi wá pù tiẹ̀ sí ẹ àti gbogbo ẹ̀yin tẹ máa ń sọ wípé Allah ló máa ba ayé yín jẹ́, Allah ló máa pa yín, Allah ni kó decide gbogbo ìgbésí ayé yín, ni wípé Alifulani and your kò ń ṣe gbogbo mùsùlùmí ni mò ń bá wí o, torí kò ń ṣe gbogbo mùsùlùmí ló máa ń ṣòṣì bíi tiyín. Mo ń underline word yẹn ní alẹ́ yìí. Alifulani àti àwọn akẹgbẹ́ ẹ tẹjọ jẹ́ the same thing, tẹjọ wà ní the same level, tẹjọ máa ń sọ rubbish yìí lẹ́nu pé kógun pa wá, kékeré kan pa wá, because ẹ̀yin lẹ máa ń ti ọ̀rọ̀ sáwọn èèyàn lẹ́nu, àwa ò ti ọ̀rọ̀ sẹ́yìn lẹ́nu. Now, afa ẹgbẹ́ Keugba Gold, òun ló sọ ọ̀rọ̀ yẹn, ó wà lórí péèjì mi dọ́là fún ẹ̀yin tẹ́ bá fẹ́ wò. Èmi wá bá ẹ ṣe ní ìwúre wípé láṣẹ Èdùmàrè, ọjọ́ míì tó bá tún máa lọ sí hajj, nínú kó jẹ́ ìpè àsàràìlù àbí kó jẹ́ ìpè àṣetán, tó jẹ́ wípé ṣìṣe ṣìṣe ló máa máa ṣe nígbèsí ayé ẹ. Mo ṣe níwúre fún ẹ kí Allah tó ẹ sírú àwọn tó máa jẹ́ ìpè ṣetán àbí àsàràìlù. Tó bá jẹ́ ìpè ṣetán, òṣì ló máa máa ṣe bí ẹran tó ṣẹ́ níwò. Báwo ló ṣe ń pè ṣiṣẹ́ ṣiṣẹ́ tán ni wọ́n mọ́mọ́ rí odó tó fi ń gùn yá ẹ̀ mọ́lẹ̀, tó fi ń lù yá ẹ̀ pa, òun ló máa bá ẹ. Àwọn nǹkan tó yẹ kó ṣe ló máa máa ṣe. Irú bó ṣe sọ wípé o ṣe àfọwọ́rá ní Amẹ́ríkà, o fẹ́ gbọ́rọ̀ ni, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ máa gbọ́ lálẹ́ yìí. Ṣé o mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ nípa personal life èèyàn? A gbọ́ lórí ayélujára, ọ̀rọ̀ òkèèrè dẹ̀rẹ̀ bí òdì kan alẹ́, ṣùgbọ́n there is always epitome of truth nínú gbogbo nǹkan téèyàn bá gbọ́. Now, nínú irú pípè tó jẹ́ Allah níjọ́ kìíní àná ló fi lọ ṣàfọwọ́rá, ló fi di wípé ìgbésí ayé ẹ̀ bàjẹ́, ò lè lọ sí Amẹ́ríkà mọ́. Bá a ṣe gbọ́, ṣe mọ̀ pé mi kọ́ ni mo sọ orí ayélujára? Àwọn bírọ́dà ẹ nínú ẹ̀sìn, àwọn ni wọ́n gbé ẹ síta gbangba tí wọ́n fọ̀ ẹ́, tó ń jẹ́ kó yé wa pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó ò fi lè lọ sí Amẹ́ríkà mọ́. Bí rọ́bò tọ́ àti ìgbọ́ kí gbogbo yín jọ clear láàrin ara yín, but I don't bloody care. Now, nínú ìpè àsàrà ìlú yẹn náà tó máa jẹ́ yẹn, àbí kí ló ti ń porúkọ ẹ̀, nínú ìpè ṣètọ́nì tó máa jẹ́ yẹn, àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ tó máa jẹ́ kó ní this, tó jẹ́ pé ìtìjú ló máa bá kú nígbèsí ayé ẹ̀, òun ni Allah máa tò ẹ́ mọ́. Ṣó ti yí ẹ? Ṣé mo pé ẹ̀yin lẹ pera yín lẹ́rú Allah? Àwa ò kì í ṣe ẹrú anybody. Ọ̀ kò jẹ́ ìpè àsàrà ìlú ẹlẹ́dẹ̀ẹ́gàn Àlìfùlání. Ṣoṣẹ́ àmọ́ pé ẹni tó bá jẹ́ ìpè àsàrà ìlú, nígbà tẹ́ bá lọ ṣe hajj, wọ́n máa tẹ̀ ẹ́ pamọ́lẹ̀ ni, wọ́n máa tẹ ẹkùn ẹ fọ́mọ́bẹ̀ ni, wọ́n á tẹ gbogbo ikùn ẹ tó dàbí ìgbà tí omi àgbè. Ṣó ti yí ẹ? Ò tí mọ àgbè tó fi ń gbé omi láyé àtijọ́, oníkùn àgbè yẹn, wọ́n á bá ẹ tẹ̀ fọ́ gbogbo iṣan inú ọ̀wọ̀rọ̀kùn ẹ yẹn báyìí àti bí ìdí ẹ kó máa yọ láti ibẹ̀. Ṣé báwọn kan ló kú irú ikú yẹn? Ṣe báwọn kan, ṣèbálà náà ló decide irú ẹ̀ fún wọn pé kí wọ́n lọ kú irú ikú oró bẹ́ẹ̀ yẹn? Ó ti sọ wípé Allah ló máa pa ẹ́. So má tó bá ti lè sọ wípé irú ikú yìí kọ́ ló fẹ́ kú, ó máa padà jóná ni. Irọ́ dẹ̀ ló pa, irú ikú tó máa kú nìyẹn. Òun ni mo ti sọ bí méjì yẹn nínú kó o ṣìṣe ṣìṣe tó máa fi ba ayé ẹ̀ jẹ́, tó máa fi rí ikú he nídìí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ sọ wípé Allah ló máa ń pa yín, Allah ló máa ń ba ayé yín jẹ́, Allah ló ń decide everything. Ní ọ̀dọ̀ tiwa tó lódùmarè bá tá a bá yàn, tá a bá yàn dáa, àyè àtúnṣe ṣì wà láti jẹ́ kí nǹkan tó le kó dẹ̀rọ̀, báwọn bàbá wa àti àwọn ìyá wa ṣe sọ fún wa nìyẹn nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, ntálà bá ti fẹ́ náà ló máa ṣe. Kò sí àyípadà, kò sí àtúnṣe, ó di gbére, ó di gbére, torí pé àbákú laṣọ awo lọ́dọ̀ tiyín. Kò sí wípé àní-àní, kò sí wípé oríṣiríṣi pé ẹ ò fẹ́ Ṣé o máa sọ wípé o ò fẹ́ kí Allah decide ìgbésí ayé ẹ̀ mọ́ ni? Irú decision bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ k'Allah ṣe fún ẹ. Kó lọ, kó bá wọn ràrìn rà, kó bá wọn là lọ́ọ̀dẹ́ nílé ilé Allah, ibẹ̀ ni kó lọ kú sí, kán tẹ̀ ẹ́ pamọ́ bẹ́ẹ̀, kó wà láàárín àwọn tó máa ṣubú, kó yìí kan kó lọ sí hajj, kó yìí kan gbé ẹ, kó ṣubú síbẹ̀ yẹn, káwọn tó jẹ́ wípé àràbò ni wọ́n, àwọn ẹ lórí ẹrú yín, àwọn ló máa tẹ̀ ẹ́ pamọ́ bẹ́ẹ̀, wọ́n máa tẹ̀ ẹ́, ó máa ṣe yín bẹ́ẹ̀ yín góròkù ni, torí ìnira ló máa bá kú. Mo rò pé orí yín burú. Ẹ máa sọ wípé àwọn baba ńlá wa ló máa pa wá. Ṣáwa bá yín sọ wípé a jẹ́ ẹrú ni? Ṣé bẹ́ẹ̀ yín lẹ sọ pé ẹ jẹ́rú? Kí ni issue yín pẹ̀lú tiwa? Why tẹ́ fi máa ń ti words sí wa lẹ́nu? Why? Why? Anyway ṣá, kì í ṣe fault yín, because lójú ẹrú ó máa ń dàbí kí gbogbo ayé di ẹrú ni. Lójú ẹrú ó máa ń dàbí ìgbà tó jẹ́ pé kí gbogbo ayé dẹrú bíi tiẹ̀ ni, bí ìgbà tó jẹ́ wípé kó má sí ọmọ, kó má sí ọ̀gá. Lójú ewúrẹ́ bá ó máa ń dàbí kí alápatà kó kú ni. Ó máa ń dàbí kí alápatà kó rè wàlẹ̀ àṣà ni. Nígbèésí ayé yìí, Olódùmarè ti design ẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan máa máa ju àwọn kan lọ. Ṣó ti yé ẹ? Àwọn kan máa wà lókè, àwọn kan máa wà nísàlẹ̀. Ìsàlẹ̀ pẹpẹ yẹn dẹ̀ ló máa wà pátápátá. Àwọn kan máa wà lókè lénìí, wọn ò ní lè maintain ẹ̀, wọ́n máa padà jábọ́ ni. Ń lọ̀rọ̀ ẹ̀yin Fúlàní lórí ilẹ̀ wa. Ó wá ń sọ ọ̀rọ̀ wípé àwọn bàbá ńlá wa kan wọ́n kú ikú ìyà ni. Ó wá tún wá ń sọ wípé ọmọ Sokoto, ọmọ Gèrè Álímì ni ẹ́, ọmọ kinní kan, ọmọ Usman Dan Fodio ni ẹ́. Ó ti gbọ́rú ikú tí Usman Dan Fodio kú, ikú ẹ̀sín, ikú ìyà, ikú ìdààmú, ikú hílàhílo òun ni Usman Dan Fodio kú. Orí wípé ó fẹ́ gba nǹkan ní nǹkan yìí náà ni, orí wípé kí tiẹ̀ má tó ni, orí àfọwọ́rá yìí náà ni, olè yìí náà ni bíi ti Muhammed. Gbogbo ibi tí Usman Dan Fodio bá ti dé báyìí, tán bá ti gbà wọ́n lálejò, àlejò ọ̀ràn ni. Bó ṣe máa gbà mọ́ wọn lọ́wọ́ ló máa ń wá títí tó jẹ́ wípé ojú ogun ni wọ́n pa sí, wọ́n pa wọ́n kún bí ẹni kun ẹran ni. Orí mo ṣe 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 báyìí, òun ni Usman Dan Fodio kú lé lórí, pé kóun lè gbìyànjú láti gba ilẹ̀ àwọn onílẹ̀ fún ẹ̀yin Fúlàní, kẹ́ ẹ lè ní orírun, torí pé ọmọ tí ò níran ni yín. Ẹ máa ń lọ kiri ni bíi màálù yín ni, ẹ máa ń dà kiri ni. Ẹ lórírun, ẹ níran, ẹ níbi tẹ́ ẹ lè pè ní tiyín. Ọmọ jagbà lẹ́yìn. Àwọn tó bá ti gọ̀ fún yín, bẹ́ẹ̀ ṣe máa jabà, tẹ́ máa sọ nǹkan ní nǹkan di tiyín. Torí ẹ̀ náà ló ṣe dá Amẹ́ríkà tó ṣe ń fà, ó ṣe ń ṣe àfọwọ́rá. Kì í ṣẹjọ́ ẹ̀, ẹ̀mí Usman Dan Fodio ni, ẹ̀mí Muhammed bó ṣe máa ń rí nìyẹn. Mọ̀ pé Muhammed náà tipátipá ni, tipátipá ló fi ń gba Islam. Tó o bá ti fẹ́ gbà báyìí, ẹ gbalẹ̀ wọn, ẹ pa wọn, kẹ mú ìyàwó wọn, kẹ fẹ́ wọn ní tipá, kẹ bá wọn sùn. Òun ló irú ẹ̀mí yẹn, òun ló ń bá ẹ yí. Ìwọ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wa. Ṣé o rántí wípé Usman Dan Fodio sọ fún yín wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe lórí ilẹ̀ Yorùbá tó, ẹ máa padà gba fáò ni, ipe ìgbésí ayé yín máa padà pín ni, wípé kẹ́ ẹ ṣọ́ra fún ilẹ̀ Yorùbá, wípé tí àwa ọmọ Yorùbá bá ti padà sí di spirituality wa, tá bá ti padà sí di ìṣẹ̀ṣe wa, ìjọ náà láyé yín ti pín. Nǹkan tó ń ṣe yín nìyẹn tẹ́ fi ń sun ẹkún kiri. Alifulani, ọ̀rọ̀ ọlọ́mọ ilé tí ń jẹ. Àwọn bàbá ńlá kú bàbá tó bí pọ̀nrín gbà ẹ̀, ibi àfọwọ́rá ni wọ́n kú sí. Lọ béèrè, béèrè dáadáa ibi tí àwọn bàbá ńlá kú bàbá ẹ tẹ̀dórí.
Wọn kì í tẹlẹ̀ dò. Ọmọ jàgbà làwọn. Ọmọ jàgbà pààyàn, pa wọ́n dànù, kó bá wọn lóbìnrin sùn, kó jí wọn gbé. Alọ́kọ́ lóhun kígbe ni wọ́n, olè ọ̀fọ́n òun ni wọ́n. Àwọn bàbá ńlá kú tó bí pọ̀nrín gbáyà láyà bàbá ẹ̀. Alifulani, wọn ti sọ history fún ẹ débẹ̀. Fúlàní ni ẹ. O ò lè sọ pàtó ibi tó o ti wà. Ó yá, trace ẹ̀ láti Ṣókótó tó pera ẹ yẹn, trace ẹ̀ ibi tí àwọn bàbá ńlá kú bàbá ńlá kú bàbá ẹ ti wá, wàá mọ̀ wípé kò níran ni ẹ. Ó níran. Wọ́n máa ń lé yín bíi màálù ni, bíi ewúrẹ́. Ọmọ orí igbá nìyín, ẹ ń rídìí jókòó. Ìwọ fẹ́ sọ̀rọ̀ sáwọn baba ńlá wa. Àwọn baba ńlá kú bàbá tèmi torí tó bí pọ̀nrípọ̀ gbá tèmi, wọ́n máa ń ṣe ìtọ̀sẹ̀. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣe ìtọ̀sẹ̀ kí wọ́n tó bọ́ síbì kan. Wọn kì í dédé bọ́ síbì kan, wọ́n ń bẹ́ bí tàwọn bàbá tiẹ̀. Ọmọ kò níran nìwọ. Tó bá ń gbọ́ pé àwọn bàbá ńlá kú bàbá tèmi wọ́n wá láti ibì kan, àwọn ni wọ́n ní. Ṣó ti yé ẹ? Àwọn ni wọ́n ní ilẹ̀ yẹn, torí wípé wọn kì í bá anybody ń bẹ̀. Ifá tí ẹ̀yin yàmàyàkà ẹ̀ ni wọ́n máa ń dá, tó máa ń tì wọ́n lọ síbi tí kò ti ní sí ìdààmú, kò ní sí ìṣòro, kò ní sí wípé ẹni eékú gan má dà wọ́n láàmú. Ibi tí kò sí anybody tó ń gbé ń bẹ̀ tẹ́lẹ̀, ilẹ̀ tó jẹ́ wípé kò sí anybody tó ń gbé ń bẹ̀ tẹ́lẹ̀, ibẹ̀ ló máa ń tẹ̀dó sí. Wọ́n dẹ̀ máa rúbọ, wọ́n máa ṣe ètùtù lórí ilẹ̀ yẹn wípé kí ibẹ̀ yẹn lè gbé àwọn. Kò sí anybody tó máa wá ń ṣí wọn nídìí ń bẹ̀. Àwọn pọ̀nrípọ̀ gbá àlùfùlání, àwọn máa ń lọ síbi tí èèyàn ti ń gbé tẹ́lẹ̀ tí wọ́n ti ní ìsinmi. Àwọn máa lọ ń da ìkorò síbẹ̀ láti fi wá bí ó ṣe máa jẹ́ tiwọn ní tipátipá ni. Ní gbogbo àgbáńlá ayé yìí pátápátá, àwọn indigenous people wọ́n máa ń gbé Fúlàní ṣépè ní. Wọ́n mọ̀ pé ẹni òfò níyìn. Lọ sí anywhere ní gbogbo ìgbésí àgbáńlá ayé yìí, kó lọ wá indigenous people, kó wá béèrè pé kí ni wọ́n rò nípa Fúlàní. Alifulani, òyìkìtì ẹlẹ́dẹ̀, oníkun àgbè, tẹpẹtẹpẹ ni wọ́n máa fi ń bá yín lò. Wọ́n mọ̀ wípé ẹ̀ ṣe dúró dè. Kó ṣe àwa ìran káàárọ̀ òjìrè nìkan. O ò tí ì gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn Haúsá tí wọ́n jẹ́ pure Haúsá, ariwo ọ̀hún pọ̀, ó ní agbára. Bóyá ò tí ì gbọ́ dáadáa, jẹ́ kí n bá ẹ wá fídíò yẹn jáde. Àwọn pure Haúsá wọ́n ti bọ́ síta lórí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀yin Fúlàní ni, wípé akóṣìbérò nìyí, wípé àwọn ti padà sí di nǹkan àwọn, wípé àwọn ń fún yín ní warning, stern warning. Kì í ṣe warning ní pé kíní o, àwọn warning, àwọn baba ńlá warning tí ò gbọ́ rí láyé ẹ̀, pé àwọn táwọn jẹ́ Haúsá indigenous people, àwọn dá ara àwọn mọ̀. Ó yá, máa bọ̀, bá máa gbọ́ bọ̀.
I want to thank God for the way God has been showing us mercy as a people, as a nation, and I want to thank God for the way God is also experienced, actually responded to the and to the glory of God we advance. Gumi, you and Sheikh Sokoto or whatever your names are, you must begin to take yourself serious, because you are people that are less than human beings, if I will put it that way. You can't in any way begin to confront and challenge certain people and make them feel as if they are less Nigerians than you are. They are less Northerners than you are. I am a Northerner.
All right? I am a Kanuri by tribe, but Gurmi by language. Okay? You cannot in any way intimidate us. You are a Fulani sheikh. And at this point, I want you to know that Hausas, their eyes are open. Whether Kanuris or in other tribes, our eyes are open. You can't continue to deceive us with the Danfodio deception. All right? You have no right for you to intimidate anybody. That why should this person or that person be given an appointment to become the federal capital minister? It's just like Sheikh Sokoto saying if Taraba and Nasarawa goes into the hands of Christians, Islam have lost it. What do you mean? What do you mean? Do you
Ṣé o ti gbọ́? Ó sọ wípé ẹ̀yin Fúlàní, you are less than human beings. Tó bá ń sọ̀rọ̀ nípa èèyàn adarí hun, èèyàn abẹ̀mí, wọ́n ní kán fi yín wé ẹranko gan, insult ni fún àwọn ẹranko. You are less ju àwọn animals lọ. Ọmọ Haúsá gidi ni ò, Kànúrì ni. Ṣé ò ń gbọ́? Kò sí ní gbogbo ìgbésí ayé yìí, ní gbogbo àgbáńlá ayé yìí, tí ò mọ̀ wípé danger ni ẹ̀yin Fúlàní. Olórí burúkú akóṣìbérò nìyí. Ẹni bá gbà yín sílé, ó gbé jòǹbó sílé. Ìwọ tó ò níran, ó fẹ́ wá máa bá àwa ọmọ níbi níran sọ̀rọ̀. Ṣebí Islam yẹn náà lè fi báyé wọn jẹ́ ní ìlú Haúsá? Ṣe bóun ni wọ́n ti ń tú ẹ̀ padà sí fèsì yìí? Àwọn ará Haúsá, wọ́n ti gbọ́ngbọ́n yín, wọ́n ti ń kóra wọn jọ díẹ̀díẹ̀. Bóyá wọ́n lè win ẹ̀, bóyá wọn ò lè win ẹ̀, it is left to them. But nǹkan tẹ́ ẹ bá wọn shit, tẹ́ ẹ bá wọn dánwò yẹn, ẹ̀ lè bá wa dánwò. Islam tẹ́ fẹ́ fi kí ìwà dáhùn yẹn, á ti ń pọ̀ nǹkan yín, à ń pọ̀, à ń bí padà fún yín, kò ní dáa fún yín. Ṣé o lè sọ bí tí Usman Dan Fodio ti wá? Tí Usman Dan Fodio fúnra ra ẹ̀, tó jẹ́ bàbá ńlá kù pọ̀nrípọ̀n gbà ẹ̀, tó bá ní orírun tọkùn ẹ̀ balẹ̀ níbi orírun ẹ̀ ni, kò ní jókòó síbì kan. Ṣé wọ́n máa lọ kiri pé òun fẹ́ lọ máa dip Quran sínú ocean òṣì kan? Ìbéèrè ni, Àlìfúlání. Tí wọ́n bá ní kó wá sọ ìran ẹ̀ mẹ́wàá mẹ́wàá straight, kó má ká lòlò, ọ̀gbẹ́ni, ó má ká lòlò ni, because nínú history ẹ̀ gan, tán bá padà yẹ̀ wò, ẹgbà ló fi ń lé yín, ẹgbà lọ́kọ̀ wèrè. Tẹ bá ti jókòó síbí, tán ti rí wípé ìjókòó yín ti fẹ́ máa ní àwọn aráàlú lára, wọ́n á tún yọ ẹgbà tì yín. Wọ́n máa ń nà yín kiri ni. Ẹ̀yin ìran Fúlàní, wọ́n máa ń nà yín kiri ni. Tó bá ti rí wípé ìgbé yín nínú ìlú yẹn ti fẹ́ máa mú, ó ti fẹ́ máa mú ẹ̀mí wọn lọ́wọ́, wọ́n máa ń ṣí yín nídìí ni. Wọn kì í gbà kẹ́ ẹ jókòó rárá. Ìwọ wá fẹ́ máa sọ àwọn baba ńlá wa fún wa, ó fẹ́ máa sọ irú ikú tó pa wọ́n. Wá sọ, wá máa sọ fún wa. Àjàlá ta nà. Ṣe bí ẹ̀yin yìí náà ni ìgbà tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn sórí. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Monkey no fine, im mama like am. Ọ̀rọ̀ yín ó ń shock yín pé a padà wá sílé. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí àwọn ẹbí bàbá ẹ̀ gbà lọ́wọ́ ìyá ẹ̀ ní tipátipá pé kí ìyá ẹ̀ má wò dàgbà. Wọ́n wá máa sọ ọ̀rọ̀ kò bá kùn gbé negative side ìyá yẹn pé ìyá ẹ̀ ò dá o, àjẹ́ ní ìyá ẹ̀ o, tó bá mú ẹ, tó bá rí ní títì, kó sá fún ní o, o ò gbúdọ̀ dúró tì o, ìyá ò ń ṣèyàn tó dá o, ó lè pa ẹ́ o, ó lè ṣe gbá o, ó lè ṣàwo o, ìkòkò bàbá aṣáṣun o. Trust me, ìgbà tọmọ yẹn wà ní kékeré nìyẹn tí ò tí ì lè lọ ọpọlọ ẹ̀. Ṣé tọmọ yẹn bá ti dàgbà, tó ti ń ronú, tóun náà ti mix, tóun náà ti ń lo ọpọlọ ẹ̀, ó máa wá ìyá ẹ̀ lọ. Ìyá tó bí lọ́mọ, ó máa wá lọ, ó máa wá kàn. Ṣó wá rí gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ẹbí bàbá tẹ́ ti sọ negatively nípa ìyá ẹ̀ yẹn, nínú ìsàlẹ̀ odò okun ẹ̀, kò lè súre fún yín, because ó máa máa wá ìyá ẹ̀ pé òun tiẹ̀ fẹ́ gbọ́ látẹnu ìyá yìí.
Òun tiẹ̀ fẹ́ rí ìyá yìí, òun tiẹ̀ fẹ́ mọ̀ ìyá yìí. Nínú odò okun ẹ̀, ó máa máa ṣépè fún yín ni, ó máa máa ṣépè fún yín ni. So ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀tà àwọn baba ńlá wa fún wa, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ wọn láìda, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé ká má sùn mọ́ wọn, ká má ní nǹkan kan bá wọn ṣe, ó tún gádà padà já mọ́ yín lọ́wọ́ ni, a padà sá mọ́ yín lọ́wọ́ ni, a padà padà sílé náà ni, a padà padà sọ́dọ̀ àwọn baba ńlá wa ni, a padà sọ́dọ̀ àwọn tó ní wá ni. Ó tún wá ń sọ wípé Ádámọ̀ òun ni baba ńlá tiwọ, òun ni Allah kọ́kọ́ dá. Ìyẹn lọ́dọ̀ tiyín. Kí ni ìtumọ̀ Ádámọ̀ ní Yorùbá? Ní èdè wa kò nítumọ̀. Àwọn kan ń sọ wípé orúkọ ẹrú ni orúkọ Yorùbá. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n tàn yín. Ọmọ káàárọ̀ òjíire ni wá, ọmọ Yorùbá ni wá. Àwọn àgbàlagbà wọ́n sọ nígbà náà wípé lóòótọ́ Ẹ̀gbá ń dá ṣe tiẹ̀ ni, Ọ̀yọ́ ń dá ṣe tiẹ̀ ni, eníkálukú ń dá ṣe tiẹ̀ ni ní ilẹ̀ kóòtù òjíire. Ṣùgbọ́n nítorí wípé gbogbo wa ń dá tara wa ṣe yẹn, òun làwọn Fúlàní ni wọ́n fi ń ní opportunity láti lọ jẹ ìlú run ní ilẹ̀ káàárọ̀ òjíire. Òun ni àwọn baba ńlá wa fi wá panupọ̀ pé òkè eléyìí tí wọ́n mú wa jẹ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan yìí, ká unite ní ilẹ̀ kóòtù òjíire, ká unite. Òun ni gbogbo wa fi ń jẹ́ ọmọ Yorùbá. Ní tí ọmọ Ìbàdàn tó bá fẹ́ go against ọmọ Èkó, wọ́n á ní Yorùbá ẹgbẹ́ ẹ̀ mà ní, á tètè tán nù wọn, wọn ò ní bára wọn pò mọ́. Ẹ̀gbọ́n gbà tí bàbá wa kan lógún ọ̀fẹ́ o, tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tani Olohun, tí wọ́n sọ wípé 100 years ago báwọn bàbá wa sign agreement pé a ní kógun jara wa mọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn kan sì ń fi kinní yẹn blackmail wọn dọ̀la. Ní Asian countries, wọ́n kógun jara wọn, wọ́n para wọn bí ẹran ni. Ṣé àwọn ọmọ àrọ́mọdọ́mọ wọn, ṣé wọ́n fi kinní yẹn, wọ́n ní káwọn bàbá ńlá wọn, wọ́n fi kinní yẹn, wọ́n fi intimidate àbí wọ́n fi insult àwọn bàbá ńlá wọn dọ̀la? But wọ́n wá common kinní, wọ́n padà jókòó, wọ́n padà ṣe kinní, wọ́n padà ṣe báyìí láàrin ara wọn. So nítorí wípé ẹ̀yin fẹ́ dà wá rú ní tipátipá yẹn, ẹ wá sọ pé ẹ a kì í ṣe Yorùbá, ẹ kíní kan kíní kan. Tó bá ti ń rí àwọn wèrè kan tí wọ́n ń jẹ́ Zakari Yahu Abdulkadiri tí wọ́n ń comment òṣì wípé ọmọ Yorùbá làwa, wa ò kì í ṣe lóríṣà, má dá lóhùn o, olórí burúkú Fúlàní ni o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Nítorí pé ẹ jẹ́ ojúlówó ọmọ kóòtù òjìrì, ẹ jẹ́ mùsùlùmí, wọ́n wá máa sọ fún yín wípé ẹ ọmọ Yorùbá làwa, ṣùgbọ́n kì í ṣe lóríṣà. Ìwọ tó o bá lè ro orí ara ẹ, ìwọ náà sọ pé Yorùbá lèmi náà náà, mùsùlùmí ni mí náà. So nítorí wípé o jẹ́ mùsùlùmí, kí Fúlàní olófò kan kó wá lù ẹ́ against àwọn ìran ẹ. Ṣé o ti gbọ́ ṣá wípé ní ìgbà ogun Ọ̀ṣun tí Fúlàní kọlu Òṣogbo, àwọn bàbá wa padà rí àwọn ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń jà against Yorùbá in favour of Fúlàní, wọ́n yanjú wọn ni? Because àwọn bàbá wa ń fi sáì sọ fún àwa ìran tó ń bọ̀ ní wípé ipe ẹ̀ ń ṣe ẹ̀sìn yìí kò ní mi kò mí ní wípé kẹ́ má lu ọpọlọ orí yín, wípé ẹ̀ ń ṣe ẹ̀sìn yìí kò mí ní pé kẹ́ má lu ọpọlọ orí yín. Ó wá ń sọ pé àwọn kan olórìṣà, àwọn kan bọ̀gì bọ̀pẹ̀. Ìwọ tó lọ ń dọ̀bálẹ̀ fókúta ńkọ́? Ìwọ tó lọ ń lá òkúta ńkọ́? Ìwọ tó lọ ń lá òkúta ńkọ́? Ẹ̀yin tọ́pọlọ yín tó ti sún sẹ́yìn, tó ti sún sẹ́yìn, máa sunkún lọ lórí péèjì mi, mi ní dá ẹ lóhùn. Ó sunkún dọ̀là. Fúlàní ní orí ilẹ̀ kóòtù òjìrè. Ìyá mi Àdùkẹ́ Ìlọ̀rí, ẹ káàbọ̀ padà. Sunday Oyèbánjọ, ẹ káàbọ̀. Fúlàní lórí ilẹ̀ kóòtù òjìrè, ogun yín kò ṣiṣẹ́ mọ́. Ṣó ti yé yín? Gbogbo àwọn rádaràda tẹ fẹ́ fi Mùsùlùmí kóyàn lómi ọbẹ̀ yẹn kò ṣiṣẹ́ mọ́. Àwa generation ìyá ní gbà fún yín. Alifulani, ìgbélárugẹ ìṣẹ̀ṣe, ìgbìyànjú ìgbélárugẹ ìṣẹ̀ṣe, òun ló ń ṣe ẹ́ tó fi ń sun ẹkún kiri. Ẹkún yẹn ni kẹ́ ẹ máa sun. Èmi náà ti order Quran. Sórí history àwọn baba ńlá mi tó fẹ́ sọ fún mi yẹn, wàá pa ìtàn yẹn, wàá para ẹ mọ́tàn. Á sú ẹ. Ṣó ti yí ẹ? Gbogbo ọwọ́ ẹ, gbògbòrógbò ọwọ́ ẹ tó ti bóra, tójú ẹ dàbí kinní yẹn, wàá pa ìtàn, ó máa sú ẹ. Ṣó ti yé ẹ? Tí Quran mi bá dé, ọjọ́ tẹ bá bẹ̀rẹ̀ court case Tani Olohun, ọjọ́ yẹn ni mo máa bẹ̀rẹ̀ sí ní máa yá lẹ́yìn kọ̀ọ̀kan, máa dáná súnlẹ̀. Ẹ sun ẹkún yẹn, ẹ sunkún kú. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀. Ṣó ti yé yín? Ẹ tí ì mọ nada. Ẹnìkan ṣo ló dáná sun Quran. Ẹ arrest èèyàn, ó máa sun yín. Ṣó sú ẹ ni? Ẹnìkan nínú orí ṣó ẹ, ó wá pè wọlé, ẹ ṣe gọ̀bá ẹ̀, ó wá ń sọ wípé ẹ wọ́n ní wọ́n dáná sun aṣọ ẹ̀kú eégún ẹ, nígbà tí kò ṣe pé bóyá eégún tó wọṣọ sọ́rùn ẹ òun ni wọ́n dáná sun. Tó bá yẹ pé eégún kan wà tó wọṣọ sọ́rùn, wọ́n wá dáná sun eégún yẹn, àbí wọ́n na eégún yẹn, àbí wọ́n ṣe eégún yẹn léṣe, ìyẹn ni case. Ṣùgbọ́n tó bá mú aṣọ eégún lásán, aṣọ eégún ò nítumọ̀. Tó bá mú aṣọ eégún lásán tí wọ́n dáná sun, ìyẹn ò kò nítumọ̀ bíi Kùránì, torí wípé Kùránì ẹ ìgbàgbọ́ àwọn kan ni. So aṣọ eégún yẹn kò nítumọ̀. Ẹ rí pé ẹ stupid gan. So Kùránì yẹn ni wọ́n máa gbé èèyàn lọ sí kóòtù fún, ṣùgbọ́n aṣọ eégún wọn ò lè gbé èèyàn lọ sí kóòtù fún. Aṣọ eégún wọn ò lè sọ̀rọ̀ sí èèyàn pé bó ṣe dáná sun aṣọ eégún yẹn. Kùránì tó jẹ́ pé mo lọ fowó mi rà lọ́wọ́ China, Kùránì tó jẹ́ wípé ńgbà tí tó bá mọ̀ wípé bẹ́ẹ̀ náà ni Kùránì yẹn, ṣó ti yí ẹ? Torí ọpọlọ yín ò pè ní. Tó bá yẹ pé wọ́n mọ̀ pé Kùránì yẹn nǹkan tó dáa ni, nǹkan tó sacred ni, nǹkan tó jẹ́ wípé a lè fi lọ àlùjọ náà, tó jẹ́ pé Allah fúnra ẹ̀ ló sọ Kùránì yẹn kalẹ̀ gangan gangan, kò yẹ kí wọ́n tà á. Ó yẹ kán máa, tí n bá sọ pé lẹ́nìí o, mo fẹ́ gba Quran, ó yẹ kán wá deliver ẹ̀ sẹ́nu ọ̀nà mi ni lọ́fẹ̀ẹ́ lófò. Ìgbà yẹn ni ẹni tó deliver ẹ̀ fún mi máa rí mi pè lẹ́jọ́ wípé, ah, ó dẹ̀ sọ wípé o ti gba mùsùlùmí ni mo ṣe fún ẹ ní Quran yìí, ó ṣe wá dáná sun. Ṣùgbọ́n ó print ẹ̀, ó print ẹ̀, ó kọ wíní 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 èdè àràbó sí. Mo wá mú owó ojú òógùn mi, mo lọ fi rà lọ́wọ́ ẹ̀. Mi ìbá yá kí n fi nùdí, kò sí nǹkan tó kan pọ̀nrí kan gbá ẹ̀ ń bẹ̀, torí ó ti di tèmi. Mi ìbá yá kí n jù sínú tọ́ílẹ̀tì, kí n flush ẹ̀, kò sí nǹkan tó kan pọ̀nrín kan gbá ẹ níbẹ̀. Mi ò kí ń fa igbó tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi sì kí ń fa sìgá. Ó dàbí ẹni wípé ẹ fẹ́ kí n fa sìgá pẹ̀lú Kùránì yẹn, mo dẹ̀ sì máa ṣe. Mo rò pé ẹ̀rí wèrè rí, ẹ̀rí frustrated soul rí. Ó wá ní ìgbìyànjú wà depressed. Ó ò rí depression rí. Àwọn tó wà depressed, ṣó dá wọn mọ̀ ṣá? O ò tí ì dá wọn mọ̀ o. Mo ṣì more depressed people are coming. You go find depressed person tire. Sórí explanation tó wọ́n explain yẹn, ó máa explain yẹn, ó máa sú ẹ. US imam, ó wá ń sọ wípé Nàìjíríà ni wọ́n ń pè bí ìwọ náà, Àlìfùlání, Nàìjíríà ni wọ́n ń pè bí wọ́n bí pọ̀nrípọ̀ gba ẹ̀dá. Kò sọ pé o fẹ́ wọ Amẹ́ríkà, ó lè wọ Amẹ́ríkà, wọ́n tiẹ̀ ní fún ẹ, torí wọ́n mọ̀ pé ó lè ti ń bọ̀. Aláfọwọ́rá alọ́kó ló ń kígbe, jàgùdà bàbá olè. Wọ́n mọ̀ pé ó ti ń bọ̀, wọn ò ní jẹ́ kó wọlé.
As a matter of fact gan, kó má lọ jẹ́ wípé surname ẹ gan o ti fi kó bá àwọn ọmọ tó bí. Nígbà tí wọ́n bá ti rí i pé àwọn ọmọ ẹ gan fẹ́ béèrè fún visa, tí wọ́n ti link ẹ̀ papọ̀ mọ́ ẹ pé wọ́n ni bàbá wọn, wọ́n máa deny wọn ní pé àwọn ọmọ olè ó máa ń ràn ni o. O mọ̀ pé olè nínú DNA ni. O ò tí gbọ́ àrùn kan tí wọ́n ń pè ní ṣe kleptomanic, àbí wàá lọ ṣe ń pè klepto. O ò tí ì gbọ́ rí, àfọwọ́rá ló ń pè bẹ́ẹ̀. O ò tí ì gbọ́ rí. Wọ́n tún sọ pé terrorist ni ẹ́. O rò pé àwọn ọmọ ẹ, o rò pé wọ́n máa wọlé sí Amẹ́ríkà? Ó wá sọ pé ẹnìkan lòún bá wí níjọ́ kan tí mo ti scroll, tí mo rí fídíò ẹ̀. Ó ní ẹ àwọn ọmọ tiẹ̀, wọ́n dúró ti president, wọ́n dúró ti governor, wọ́n dúró ti kinní kan, kinní kan of kinní kan of the house. Son ẹ ó jẹ́ first born ẹ ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀. Ṣọ́jọ́ orí ni wọ́n fi ń ṣe ni? Ṣọ́jọ́ orí ni wọ́n ń pè lágbà ni? Ó kàn lọ́jọ́ lórí bíi ti kàlẹ́ndà ni, òfìfo ló wà lágbárí ẹ̀. Torí ẹ̀, gbogbo èyí tó yẹ kó fi gbọ́n ló yẹ kó o ti ló yẹ ló ti fi wú bí ẹlẹ́dẹ̀, ló ti fi wú bí ẹlẹ́dẹ̀. Ẹnìkan bọ́ síta, obìnrin kan bọ́ síta ń bì tó sọ wípé ẹ o fẹ́ bá òun sùn, àbó bá òun sùn, àbí kinní kan kinní kan. Ó wá obìnrin yẹn kàn kó gbé. Ó wá obìnrin yẹn kàn kó gbé. Àwọn tó sọ fún ẹ pé o jí owó lamẹ́ríkà, máa yẹn ń wá sí Nàìjíríà, ó lọ dúró dé l'airport kó dọ́dẹ̀ kó gbé. Gbàràn mi dẹ lẹ́rù. Tani Ọlọ́run ò bú ẹ rí lórí fídíò ẹ o. Gbogbo àwọn tí Tani Ọlọ́run bá ní case pátá ni wọ́n ti jáwọ́ lẹ́yìn ọrùn Tani Ọlọ́run, torí bàbá ń Bàrígà padà rí mọ́ ní kíní Ìlọrin. Wọ́n dé o, wọ́n dé. Ń bọ̀. Ó ti tọ̀ ní. Yá wá lọ. I'm not busy, go and busy. Yeah, tell your mom call us. Let me there now. It's too much now. Yeah, now. Ah. Go now. Ẹ má bínú, torí tó bá bọ́ síta bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ṣílẹ̀kùn yàrá wọn lẹ̀, àbúrò ẹ̀ dẹ̀ máa jí. Òun ló jẹ́ kí n lọ. So ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Ìran Yorùbá là wà, ìran káàárọ̀ òjìrì ni wá, ìran kóòtù òjìrì, ìran aládé ni wá. Àlìfùlání, kí lorúkọ aṣọ tiyín nílé aláró? Tó bá fẹ́ kí ẹ, bó lọ́ fẹ́ kí ẹ mọ́? Tó bá ń kí àwa ọmọ kóòtù òjìrè, wọ́n máa ń kì wá mọ́ ibi tí àwọn bàbá ńlá wa tẹ̀dó ni. Wọ́n máa ń kì wá mọ́ agbára tí àwọn bàbá ńlá wa fi tẹ̀bẹ̀dó ni. Wọ́n máa ń kì wá fún bí àwọn bàbá ńlá wa ṣe ṣe kí ni, bí wọ́n ṣe dáńtọ́ léèyàn tó, tí wọ́n dùn wò, tí wọ́n jọjú ń gbèsè.
Tí wọ́n bá ní kán bẹ̀rẹ̀ oríkì tiwọ, wọ́n á kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣe wà nomadic, tó jẹ́ wípé ẹ lórírun, kẹ́ máa lọ kiri ni, kẹ́ máa rìn kiri ni. Orí ìrìn àrìnká ń já bàtà. Bẹ́ẹ̀ ṣe máa lọ kiri, tẹ́ máa máa wá bẹ́ẹ̀ bí tẹ́ máa ti bá ayé wọn jẹ́, tẹ́ máa gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. History tí wọ́n máa ń sọ nípa Fúlàní nìyí. Wọ́n sọ history wípé pàtó ibi báyìí lẹ ti wá. History bẹ́ẹ̀ ṣe máa ń pààyàn lẹ́kún, bẹ́ẹ̀ ṣe ba ayé èèyàn jẹ́, bẹ́ẹ̀ ṣe máa ba odindi ìlú jẹ́, tẹ́ máa ba ìran jẹ́, tẹ́ máa ba gbogbo ẹ̀ jẹ́, òkó mi ẹran dà sílé ẹṣin, bẹ́ẹ̀ ṣe máa mú irun iwájú tẹ́ máa lọ papọ̀ mọ́ tìpàkọ́. Kò sí nǹkan tẹ́ dání láyé yín ní gbogbo ìgbésí ayé tí Olódùmarè dá. Ẹ̀yin Fúlàní, Àlè Fúlàní, wá sọ history ibi táwọn bàbá ńlá kù pọ̀nrín pọ̀ gbá ẹ tẹ̀dórí. O fẹ́ sọ history bá àwọn bàbá ńlá kù bàbá wa. Wá sọ ibi tí Usman Dan Fodio tẹ̀dórí. Wá sọ history ẹ̀, iye àwọn èèyàn tó pa lẹ́kúnjayé. Wá sọ fún wa. Ṣó fẹ́ sọ? O ò lè sọ yẹn fún wa. Ṣorí pé olórí burúkú ni yín, olórí burúkú òun ni yín, torí ẹ ti mọ̀ wípé ìṣẹ̀ṣe ló kájú yín. Ẹnìkan ń sọ ní Ìlọrin nígbà yẹn, ó sọ wípé odò Yemọja yẹn kán má jẹ́ kán bọ́, pé because àwọn òòṣà wa tá a bá ti bọ́ wọn kì í lágbára. Àwọn Fúlàní yẹn nìyẹn o, wípé àwọn tí ta bá bẹ̀rẹ̀ sí ní fún wọn lóúnjẹ ni wọ́n máa ń lágbára. Ó tí ì mọ nǹkan tí wọ́n ń pè ní òrìṣà ni. Àwọn ni wọ́n ní ilẹ̀ wọn, spirit wọn, energy wọn ó wà unique débi wípé kò sí ibi tí wọn ò ti lè gba ìbọ. Ó tí ì gbọ́rú ẹ̀rí. Kò sí ibi tí wọn ò ti lè gba ìbọ. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí irú àwa yìí, irú èmi yìí, irú ìgbìyànjú yìí, irú Tani Ọlọ́run yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n dìde against Islam lénìí, kí gbogbo wa dìde against Islam. As a matter of fact, tó bá jẹ́ wípé àwọn baba ńlá wa wà dormant bẹ́ẹ̀ yẹn ni, tó jẹ́ pé wọn ò lágbára àfi tẹ́ bá tó fún wọn lóúnjẹ kí wọ́n tó ní agbára àtijà, àwọn irúnmọlẹ̀ wa, irú èmi lénìí, ó yẹ kí n wà láàárín àwọn tó máa wà lábẹ́ comment section láti máa sọ pé Tani Ọlọ́run, ẹ mú dáadáa o, kò ní bọ́m̀bẹ̀ o. Nígbà tí Islam bá jẹ́wọ́ ìgbésí ayé mi dáadáa, ṣebí ìgbìyànjú náà sọ, àwọn náà sọ lórí fídíò wọn, wọ́n ní pé ó yẹ ọmọ Ìlọrin pọ́nbélé lọ àwọn, ó yẹ káwọn gan wà láàárín àwọn tó máa máa fọ́ǹdì pé kẹ́ ẹ mú Tani Ọlọ́run dáadáa, kò gbúdọ̀ bọ́ mọ́ yín lọ́wọ́ o. Báwo lẹ ṣe ṣe tó ṣe kẹ́bẹ̀ mọ́ yín lọ́wọ́? Báwo lẹ ṣe ṣe tó fi rí bẹ́ẹ̀ tírú àwa yìí fi padà já mọ́ yín lọ́wọ́? Ó wá fẹ́ sọ history àwọn bàbá wa. Ní agbára. Ó wá fẹ́ sọ history àwọn bàbá tiwa. History àwọn bàbá ẹ wo ló ṣe gbọ́ sétí? History àwọn bàbá ẹ wo tí wọ́n jẹ́ Fúlàní ni wọ́n sọ níbì kan tó jẹ́ pé gbogbo àwọn ọlọ́pọlọ pípé ibẹ̀, àwọn indigenous people ibẹ̀, wọn máa gbé wọn ṣépè tìrantìran? History yín wo ló dùn gbọ́ sétí? Kó wá sọ fún wa lórí ìṣòro. History yín wo lójú etí ń gbèsè táwọn èèyàn tún sọ pé àwọn fẹ́ gbọ́ sí, tí wọn ò ní gbọ́ tán, kán wò wípé bíi kí gbogbo yín parun lójijì, kó má sí ohun tí ń jẹ́ Fúlàní mọ́ nígbèsí ayé yìí. Àrífúlàní, ọ̀rọ̀ ọlọ́mọ ilé tí ń jẹ ọ́.
Ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ náà ló ti ń gbọ́ yẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ fún ẹ látàárọ̀ kì í ṣèébú, òdodo ọ̀rọ̀ ni tó kọjá rádaràda tí wọ́n ń sọ lẹ́nu nípa àwọn baba ńlá kú bàbá wa. Ìwọ fẹ́ pàtàn, kọ́kọ́ wá sọ ìtàn táwọn baba ńlá kúkùnrin pọ̀ gbá àyà ẹ̀ fún wa. Ó rí bó ṣe rí ni, ṣó dùn ún wò lójú, òun ló lọ bóra. Ṣó dùn ún wò ló lọ bóra? Ó rí bó ṣe rí ni. Ìdúró sí ẹ̀ gan kò wọ́n obìnrin tó dáa, obìnrin tó dáńtọ́, lóbìnrin tó mọ nǹkan tó ń fẹ́. Àwọn wo ló ń fẹ́ yín? Ẹni bí ahun náà ni ó mọ ara ahun rè. Ẹni bí ahun òun ló ń rá ahun hè. Èèyàn bíi tiyín náà ló máa fẹ́ yín, of course. Alifulani, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Lálá yín ló ròkè. Lálá tí ó ròkè kò mọ̀ wípé ilẹ̀ pẹ̀pẹ̀ lòún padà ń bọ̀. Stage by stage ni. Òun kanjú ni, òun rọ̀yọ́, òun kánjú. Wọ́n sọ fún ẹ wípé Aláàfin travel ni. Ṣán sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣán sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹ̀yin tẹ̀yin ń sọ wípé àwọn oníṣẹ̀ṣe wọn ò gbúdọ̀ wá ṣe ọdún ìṣẹ̀ṣe ní inú ìlú Ìlọrin, wọn ò gbúdọ̀ wọ̀lú Ìlọrin, ṣé ẹ lè mọ iye ẹ̀ mélòó táwọn oníṣẹ̀ṣe ti wọ Ìlọrin ṣá látìgbà tẹ́ ti mú, tẹ́ ti mú gbá, tẹ́ ti ń máwò, tẹ́ mú kòkó bàbá aṣáṣùn? Ṣe fẹ́ sọ pé àní wọ̀lú Ìlọrin ni? Àwọn bàbá wa wọbẹ̀, àwọn ìyá wa wọbẹ̀, wọ́n ń wọbẹ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ní every court case. Kí lẹ rí yẹn ṣe sí? Lẹ́yìn pé ẹ tún lẹ̀ kò mọ̀ wọ́n, wọ́n tún wá yìí náà ni. Oníṣẹ̀ṣe tún ṣì ń wá yìí náà ni. Ohun awo tẹ́ ẹ̀fẹ̀ kan fọ̀ ní orí ìlú Ìlọrin, ó wá di tí wọ́n ń wọlé, tí wọ́n ń jáde, tí wọ́n ń wọlé, bí wọ́n ń jáde, tí wọ́n ń yan fanda, tí ọ̀pọ̀lọ́ wọn ń yan fanda lójú ẹlẹ́gùsí. Ẹ padà rí nǹkan fi wọ́n ṣe. Ṣe bẹ́ẹ̀ ni wọn ò ní wà ní. Ẹ̀yin gangan lè wá ṣokùnfà ìdí tó jẹ́ wípé wọ́n máa máa pààrà ibẹ̀ níbi ẹni lọ ọjà bọ̀. Ẹ̀yin gangan lè wá ṣokùnfà. Ẹ rí ilé ayé yín, ẹ rí gbèsè ayé yín ibi tó dé. Ẹ rí pé ọ̀rọ̀ tẹ́ sọ kò padà rí bẹ́ẹ̀ mọ́. Ẹ láàní wá sí Ìlọrin sẹ́ẹ̀. Ẹnu oníṣẹ̀ṣe wọn bí oníṣẹ̀ṣe kankan dá kó kọjá wá sí Ìlọrin. At the end of the day nǹkan, àwa àti yín náà la jọ ń lọ, tá a jọ ń bọ̀. Kí lẹ rí ṣe sí? Gbogbo ẹnu ni mo fi sọ. Ìlọrin yẹn ó ti bọ́ ọmọ yín lọ́wọ́. Ọkọ̀ tó ti lọ, tó ti ṣíwọ́ lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ọkọ̀ tó ti ṣíṣẹ̀ òun lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ṣó ti yé yín? The more tẹ́yin ṣe ń ṣe nǹkan tẹ́ ń ṣe, the more táwọn èèyàn ṣe ń lajú sí i. Alifulani, the more táwọn èèyàn ṣe ń padà sẹ́yìn sí i. Sórí most of àwọn èèyàn tó ti kúrò nínú Islam, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò ní ẹnu tó fi máa wá sọ lórí social media pé òun o, kinní kan lòun ń jẹ́ tẹ́lẹ̀ o, òun ò ń ṣe mùsùlùmí mọ́ o. Toró mọ̀ pé lórí burúkú ni yín ló ṣe fi sínú pé àwo mọ̀ sínú mọ̀ síkù ni òun ṣe báyìí, pé òun ò ń ṣe mùsùlùmí mọ́. Toró mọ̀ pé olófò ni yín, abaniláyé jẹ́ òun ni yín. Nítorí ẹ̀ ló ṣe ni a lot of people ṣe wá sọ ní títì. Ẹ̀yin náà mọ̀, ẹ máa ń ṣe meeting láàrin, ẹ mọ ibi tára yín kù sí. Ẹ̀yin àáfàá tẹ́ nǹkan mọ nílé kéwú, ẹ mọ àwọn tó ti wá yọ ọmọ wọn nílé kéwú, ẹ nílé sọ ni. Ẹ mọ ibi táyé yín dé, nígbèsí ayé yín dé nílẹ̀ Yorùbá lẹ́nu.
Ti tán fún yín. Kò kí ń padà yé ẹrú wípé ó ti ń tán lọ fólówó òun. Alifulani, Alifulani, Adéníkẹ́ Ṣọlẹ́yẹ, love you. Ògbèyọnú Ifálókì, mo kí yín o. Bámidélé Adédèjì, thank you so much, love you. Ṣó ti yé yín? Anyway ṣá, tí ò bá tí yé yín, ìgbà díẹ̀ náà ló kó máa tó yé yín. Kò tí kò kí nǹkan ò kí ń tètè yí ẹrú. Ẹ mọ̀ pọ́pọ́lọ ẹrú ò kí ń tètè gbéwèé ju kó ṣẹrú lọ. Lẹ́yìn kó ṣẹrú, kò kí ń fẹ́ mọ anything mọ́. But by the time tó máa fi yé yín, á ti kọjá. Ọmọ yẹn ti rin ìhòòhò wọjà tipẹ́tipẹ́. Kò sí irú material aṣọ tẹ́ lè rà fún ọmọ yẹn mọ́, kó lè padà bó ìhòòhò ẹ̀, kó lè padà bó ìhòòhò ẹ̀. Ó ti tán fún yín. Ẹ̀yin ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ case. Tí wọ́n bá ti gbé Quran mi dé, tí mo fowó mi rà, tọkọ mi bá mi fowó owó ẹ̀ rà, tí wọ́n bá ti gbé Àrẹ̀mú Ayédùn, àṣẹ o, Òbílàdé ẹ̀ Ọláolúwa, mo kí yín. So Olúwaṣeun Solomon, mo kí yín o. Tí wọ́n bá ti bá mi gbé Quran mi dé, màá ṣe fídíò. Bàbá mi Fádàrè Àyíkítí ẹlẹ́dẹ̀, Àyíkítí ẹlẹ́dẹ̀, Arówólò Jubril, love you. So tí wọ́n bá ti bá mi gbé Quran mi dé, màá wá fi hàn gbogbo yín pé mo ti rà á o, òun rèé o, Quran mi rèé o. Ṣó ti yé yín? Màá wá fi hàn yín. Kọ́mítì sọ pé Amazon 2 days ni, 2 days, 3 days, ó pẹ́ jù òun ni. Mo ń ṣèwúre kó má jẹ́ ọjọ́ tí mo ní appointment púpọ̀ láti lọ, so that màá lè bá táwọn bàbá mi lé náà, wọ́n á kọ pé àwọn ti bọ̀, wọ́n á kọ ọjọ́ tó máa padà wá, so màá lè gbà. Ẹ Kùránì mi ní òkà ó, màá wá fi hàn yín, ẹ̀yin wèrè olórí burúkú, fi hàn yín. Ah, Allah gbọ́, ojú Allah rí, ìwé Allah mọ, ẹ mọ, ẹ mọ mẹ̀mẹ̀. Kùránì yẹn tó bá dé ọwọ́ mi, ah, Allah gan máa sọ pé òun ò fẹ́ tó bẹ́ẹ̀. Èyí ń gbé sórí iṣẹ́ àbáyé, èyí ń jókòó lè ní bá ń lọ síbi ní bá fẹ́ máa rìn báyìí, màá ṣí báyìí, màá tẹ̀ mọ́lẹ̀, màá tún fi rìn lọ, màá rìn bọ̀. Àwọn àìmọye nǹkan tí màá, àwọn tọ́jọ̀ tí màá fún Allah tó yẹ pé mi ò ní lè bọ́ síta lórí social media wàá ṣó yín nígbà mìíràn, tó yẹ pé bóyá mo kàn lè wà nínú ilé, tínú bá ti bí mi, ẹ̀hẹ́n, frustration mi yẹn àbí frustrated soul tó yẹ lè bú mi tí pé mo jẹ́ yẹn, tó bá ti tún já mi jẹ lára, màá tún tẹ sílẹ̀ ńlẹ̀, màá tún rìn lé lórí. Tí Jẹ́mílà mi bá tún jẹun gòkè, màá lọ jù sínú kí ló ti ń porúkọ ẹ̀, màá tún flush ẹ̀. Tó bá máa, mo ti ní màá dáná sun ni, so màá wá another torture fún. No, ojúmọ́ kan, àwọn ẹlẹ́bọ ló ní Amazon. Ojúmọ́ kan, abala ìwé kan ni. Ṣó ti yé yín? Ojúmọ́ kan, abala ìwé kan ni. Mi ì lè lo 100 years. Màá wo iye page tó wà ńbẹ̀, but before kí n tó dáná sun, wọ́n máa ṣòwò àbí tán ti print ìwé yẹn. Alifulani, màámi ọmọlára mi, love you so much. Alifulani, mi ò rí sọ jù báyìí lọ́kọ mi ti dé, mò ń lọ dáná fún. Love you all, ó dàbọ̀.